Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn aba àyànmọ́ jẹ́ apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 15. Ó sì wí fún wọn pé, kíyèsára, kí ẹ sì máa ṣọ́ra nítorí ojúkòkòrò, nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Lúùkù orí 12 ẹsẹ̀ 15. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù orí 12, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 3 títí dé ẹ̀kẹfà. A ó sì tún ka ìwé Mátíù orí 26 ẹsẹ̀ 14 títí dé 16. Jòhánù orí 12 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 3 dé ìkẹfà kà báyìí. Nígbà náà ni Màríà mú òróró ìkunra nádì òṣùwọ̀n lítírà kan, aláìlábùlà, olówó iyebíye, ó sì ń fi kun Jésù lé ẹsẹ̀, ó sì ń fi irun orí rẹ̀ nu ẹsẹ̀ rẹ̀ nù. Ilé sì kún fún òórùn ìkunra náà. Nígbà náà ni ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, Júdásì Ìsíkáríọ́tù, ọmọ Símónì, ẹni tí yóò fi hàn wí pé, èéṣe tí a kò ta òróró ìkunra yìí ní 300 owó idẹ kí a sì fi fún àwọn tálákà? Ẹsẹ̀ ìkẹfà, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n ó wí èyí kì í ṣe nítorí tí ó náání àwọn tálákà, ṣùgbọ́n nítorí tí í ṣe olè. Òun lé ó sì ní àpò, a sì máa gbé ohun tí a fi sínú rẹ̀. Mátíù orí 26 ẹsẹ̀ 14 sí 16 kà báyìí. Nígbà náà ni ọ̀kan nínú àwọn 12 tí à ń pè ní Júdásì Ìsíkáríọ́tù tọ̀ àwọn olórí àlùfáà lọ, ó sì wí pé, kí li ẹ̀yin ó fi fún mi? Èmi ó sì fi í lé yín lọ́wọ́. Wọ́n sì bá a ṣe àdéhùn 30 owó fàdákà. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Láti ìgbà náà lọ ni ó sì ti ń wá ọ̀nà láti fi lé wọn lọ́wọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá, mo jíròrò nípa bí èṣù ṣe lè lo ìbálòpọ̀ tí kò tọ́ gẹ́gẹ́ bí ohun èlò láti ba àwọn àyànmọ́ jẹ́. Ọ̀nà mìíràn tí èṣù tún máa ń fi ba àyànmọ́ jẹ́ ni ó wà nínú ìwé Tímótíù kínní orí 6 ẹsẹ̀ 10, èyí tí ó wí pé, nítorí ìfẹ́ owó ni gbòǹgbò ohun búburú gbogbo, èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́, wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn ní ọ̀kọ̀. Ẹsẹ̀ Bíbélì yìí fi hàn kedere wípé ọ̀nà mìíràn tí èṣù tún lè gbà láti ba àyànmọ́ jẹ́ ni nípa wọ̀bìà tàbí ojúkòkòrò tàbí ìfẹ́ owó. Ní kété tí èṣù bá ti mú ènìyàn fẹ́ràn owó, àwọn ohun búburú yóò bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Kò yẹ kí owó jọba lórí rẹ. Má ṣe àwọn ìpinnu tí o mọ̀ pé yóò mú ọ ṣẹ Ọlọ́run nítorí owó. Ohunkóhun tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run, kódà tí èrè rẹ̀ bá tó ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù dọ́là, ó gbọ́dọ̀ jẹ́ èèwọ̀ fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti jí owó Láti ra ọkọ̀, ọkọ̀ náà sì ti di pósí wọn. Gèhásì ní àyànmọ́ ńlá níwájú rẹ̀. Kò bá ti jogún ìlọ́po méjì ti ìlọ́po méjì ìfàmìòróróyàn tí Èlíṣà ní. Ìyẹn ò bá ti fún un ní agbára tí kò láfiwé. Ṣùgbọ́n ojúkòkòrò kọ àyànmọ́ ńlá náà fún un. Kò sí bí owó tí a fi dán Kìrìsìtẹ́nì wò láti jí ṣe lè tóbi tó, ìpinnu Ọlọ́run fún ayé rẹ tóbi ju owó náà lọ. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ tí ó ti parun nítorí àwọn ènìyàn tí ó kàn ń kánjú láti di olówó. Nítorí náà wọ́n gba ohun tí kò yẹ kí wọ́n gbà. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 20 wípé olóòótọ́ ènìyàn yóò pọ̀ fún ìbùkún. Ṣùgbọ́n ẹni tí ó ń kánjú àti là kì yóò ṣe aláìjìyà. Má ṣe kánjú láti di olówó. Tí ènìyàn bá kánjú láti ní owó, ẹni náà kò lè wà ní aláìlábàwọ́n. Èyí sì ni èṣù yóò lò láti pa ẹni náà run. Jẹ́ olótìítọ́, ìwọ yóò sì kún fún ìbùkún. Má jowú àwọn tí ó ń ṣe ohun búburú láti ní owó, nítorí ẹran ìjẹ ni wọ́n jẹ́ fún èṣù. Ìwé Òwe orí 15 ẹsẹ̀ 27 wípé ẹni tí ó ń jẹ èrè àìṣòdodo, ó ń yọ ilé ara rẹ̀ lẹ́nu, ṣùgbọ́n ẹni tí ó kórìíra ẹ̀bùn yóò yè. Àwọn tí ó ń ṣe wọ̀bìà láti kó èrè ń pè fún wàhálà sórí ara wọn àti ẹbí wọn. Ìgbà díẹ̀ ló kù tí wọn yóò fi bẹ̀rẹ̀ sí ní dààmú lórí wàhálà tí wọ́n gbé wá sórí ara wọn. Má ṣe darapọ̀ mọ́ wọn. Kókó inú ẹ̀kọ́ yìí: tí ènìyàn búburú bá ń gbèrú, má ṣe ìlara wọn nítorí kí wọ́n lè parun láéláé ni. Má ṣe jẹ́ kí wọ̀bìà, ojúkòkòrò tàbí ìfẹ́ owó ba àyànmọ́ rẹ jẹ́. Gbàdúrà nísinsìnyí. Bàbá, jọ̀wọ́ pa ohun gbogbo tó jọ mọ́ wọ̀bìà nínú mi nísinsìnyí ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtàbólúwa rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́, ẹkún kò lè dúró bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sakaraya orí 1 títí dé orí 5 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ Ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.